Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo local government tó ń bẹ ní Nàìjíríà pátápátá, àti Haúsá àti Ìgbò àti Yorùbá. Gbogbo wúlọ wúlọ Fọláṣadé Tinubu Òjó òun ni alọ́jà. Fọláṣadé lolórí wa. Ọ́fíìsì kí n gbọ́ gbogbo ọjà tó ń bẹ ní Nàìjíríà.
Fọláṣadé lolórí wa.
Gbogbo market tó ń bẹ ní Nàìjíríà.
Fọláṣadé lolórí wa.
Àdálẹ́nu tálíkà.
Igbó la fi sán. Ìràwọ̀ mọ́lẹ̀ tó ṣùgbọ́n ò. Fọláṣadé lolórí wa.
Afọláṣadé Òjó Tinubu. Lọ́mọ ṣẹ̀dá lóhùn. Olórí burúkú ò fẹ́ràn olórí rere. Fọláṣadé sọ fún wọn wípé àdúgbò ló pa wá pọ̀.
Àdúgbò ló pa wá pọ̀. Olórí burúkú ò fẹ́ràn olórí rere. Àdúgbò ló pa wá pọ̀.
Fọláṣadé bóyá ìwọ fọlá ṣe
Fàárí náà.
Àyà àgbàdégbé ẹ̀dùn máa gbọ́. Fọláṣadé ọmọ olódò rẹ̀.
Ìyálọ́jà ọmọ olódò rẹ̀.
Gbogbo ọ̀tá tí oní Fọláṣadé kọrin fún wọn wípé bóyá wọ́n ní ẹ̀jẹ̀ nù yàrá o.
Wọ́n ní ẹ̀jẹ̀ inú yàrá yẹjú.
Ẹ̀mí rí ohun ní ìtàgé. Ẹ̀mí rí ohun ní ìtàgé. Ayé ẹ̀jẹ̀ nù yàrá yọjú. Fọláṣadé ọmọ olódò rẹ̀.
Ìyálọ́jà ọmọ olódò rẹ̀.
Ìṣọ̀lá lọ́dúnlọ́dún máa lọ bẹ́ẹ̀. Ọjọ́ Fọláṣadé Tinubu Òjó. Tó bá ṣe bẹ́ẹ̀ ẹ̀kọ́ kúná. Àlẹ́jọ́ Fọláṣadé sọ fún mi pé orin Mùsùlùmí náà ni ìyálọ́jà jẹ́nẹ́rà gbogbo Nàìjíríà, ìyálọ́jà gbogbo Áfíríkà. Fọláṣadé sọ fún wọn wípé kẹ́tẹ́kẹ́tẹ́ bó ti ṣọ̀pá aláàrùn tó kò lè gbẹ́kẹ̀ kú, kò lè gbẹ́kẹ̀ kú. Tí ò bá fẹ́ wọlé kò ní jẹ́ ṣerú ẹ̀.
Àbí tó bá fẹ́ mọ̀ ní bàbá ló ń kẹ́rù mọ́tò sáré lẹ́lẹ́.
Bóyá sọ́dọ̀gbà sọ́dọ̀gbà. Pé Fọláṣadé àwọn ìyálọ́jà jẹ́nẹ́rà gbogbo ẹgbẹ́ aláṣọ.
Ìyálọ́jà. Ìyálọ́jà.
Bó lọ́mọ kú, bó lọ́mọ kú,
Ìyálọ́jà máa ń bọ́ bóyá ẹrù kọ́jà ó.
Ọjọ́ mi kà
Bóyá ọmọdé ìyálọ́jà bóyá kọ́ máa yọnu sí ẹ. Kọ́ máa yọnu sí ẹ. Ẹni tó bá yọnu sí ẹ.
A máa lówó lọ́wọ́, a máa kọ́lé mọ́lé, a máa bímọ lémọ́.
Màmá Àṣàbí, ọmọ ọmọ Àṣàbí, ìyá Àkànbí, ọmọ Àkànbí, ìyá Àṣàbí,
Ọmọ Àṣàbí.
Ìyá Àkànbí,
Ọmọ Àṣàbí.
Ọmọ yọnu sí ẹ, ẹni tó bá yọnu sí ẹ.
A máa lówó lọ́wọ́, a máa kọ́lé mọ́lé, a tún máa bímọ lémọ́.
Gbogbo ẹ̀yin ará ọjà, gbogbo ẹ̀yin ará ọjà, ẹ sọ fún Fọláṣadé wípé ta ló wà ní ọjà yẹn?
Ọmọ kékeré kan ní.
Fọláṣadé ó ní kí n máa wí pé bóyá ẹni tí ó ní lọ́wọ́.
Kó sún sẹ́yìn, kó sún sẹ́yìn, kó sún sẹ́yìn. Lọ́wọ́ lọ́wọ́ ni àwa ń fẹ́.
Fọláṣadé
Ọmọdé yìí ló jẹ́ ìwò, ó jẹ́ pound, ó jẹ́ dọ́là, ó tún jẹ́ náírà sílé. Ẹni bá rí kó bẹ́ẹ̀ rí.
Ẹni tó fojú fẹ́ tí ò fọkàn fẹ́.
Ẹ̀rìfásì, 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 ẹ̀rìfásì.
Ẹni tó fojú fẹ́ wa tí ò fọkàn fẹ́ wa.
Ẹ̀rìfásì, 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 ẹ̀rìfásì.
Fọláṣadé kí ló ń bá wọn ọjà o?
Ìlara, ìlara.
Ìyá Àṣàbí ọmọ Àṣàbí, ìyá Àkànní ọmọ Àkànní ọmọ Àkànní, ìyá Àkànní ọmọ Àkànní, Àkànní Bọ́lá ti kúkú. Àkànní àbẹ̀bẹ̀bẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.